This is Carnival Radio.
All the hits.
Enjoyment unlimited.
Number one hit music station. News.
News Update.
Good evening and welcome. This is Carnival Radio News Update. I am Oluwadamilare Badmos. To begin the news this evening, President Bola Tinubu has written to the Senate seeking the screening and confirmation of Dr. Bernard Doro from Plateau State as the Minister of Humanitarian Affairs and Poverty Reduction. The letter conveying the request was read on Wednesday by the Senate President Godswill Akpabio during the plenary. Akpabio subsequently referred the nomination of the committee to the Committee of the Whole for further legislative action, directing it to report back as soon as practicable. Doro's nomination follows the elevation of Professor Nentawe Godswill Yilwatda, who previously held the position before he emerged as the national chairman of the All Progressives Congress in July. Presidential spokesman Bayo Onanuga had earlier on Tuesday confirmed the nomination of his nomination in a statement, noting that Doro's election was part of ongoing efforts to fill vacant ministerial slots in the Tinubu administration. Meanwhile, the House of Representatives has called on the federal government to mobilize relief materials urgently and medical supplies to assist victims of Tuesday's tanker explosion in Niger State, which claimed over 30 lives and left scores of others injured. This followed the adoption of a motion of urgent public importance moved during plenary by the member representing Bida Gbako Katcha Federal Constituency, Niger State, Honorable Saidu Abdullahi. Niger State, North Central Nigeria has witnessed tragedy in recent times, as earlier on January 18, 2025, a petrol tanker conveying about 60,000 liters of petroleum motor spirit, fondly known as fuel, overturned at the Diko Junction near Suleja, killing over 100 people who gathered at the scene of the incident to scoop petrol. In the meantime, the Office of the Accountant General of the Federation has dismissed claims suggesting that October salaries of the federal workers would be delayed due to an ongoing upgrade of the Integrated Personnel and Payroll Information System. In a statement signed and released by the Director of Press Office of the Accountant General of the Federation, Bawa Mokwa, on Wednesday, the OAGF said the upgrade was part of a planned consolidation of existing payroll system and would not disrupt salary payment for the month. For clarification, the OAGF explained that IPPIS previously operated three payroll platforms. The Integrated Personnel and Payroll Information System was introduced in 2007 as part of public service reforms aimed at curbing ghost workers and improving transparency in the federal government payroll. On the foreign scene, United States Vice President J.D. Vance warned Wednesday of the tough task ahead in disarming Hamas and building a peace future for Gaza as Washington sought to reassure its ally Israel over the next step in its ambitious ceasefire deal. Vance Met Prime Minister Benjamin Netanyahu on the second day of a trip to Israel, part of a diplomatic bid in support of the U.S. brokered plan to end the fighting, recover hostages, and eventually rebuild the devastated Palestinian territory. Vance had kicked off the 3-day visit on Tuesday by opening the civil military coordination center in southwest Israel, where U.S. and allied troops will work with Israeli forces to monitor the truce and to oversee aid to Gaza. In interesting world of sport, Nigeria National League NLL side Akwa United has received a stern warning from the Akwa Ibom State government to ensure they secure promotion back to the Nigerian Premier Football League NPFL next season. The state commissioner for sport, Elder Paul Bassey, expressed satisfaction with the team's preparation, noting the quality, energy, intensity, and commitment displayed during the training. Akwa United was relegated to the NLL in the 2024-2025 NPFL season, finishing 18th in the league table. The Promise Keeper started their close campaign exercise in Eket this week ahead of the new season, which starts on November 8th. The Uyo club will face Solution FC in their opening fixture. And with that, we've come to the end of Carnival Radio News Update. You can check out our website at www.carnivalmedia.ng. You can also download the Carnival Media app on Google Play Store and the iOS App Store. My name remains Oluwadamilare Badmos. Thank you for listening. Enjoy the rest of your day. Good evening.
Shadows in my room, can't take back the love that I gave you.
Just the right kind of mix. Always turn you on.
It's always on my radio. Blazing hot hits.
You're listening to Carnival Radio.
Rolling down your face. Never be alone. I'll be there for you.
The radio is on, but the music is cool.
It's cool.
It's cool. It's on here.
24/7 hits.
Enjoyment Unlimited.
Ẹ kúrọ̀lẹ́ o. Àkójọpọ̀ ìròyìn ló ń dé sí etí ìgbọ́ yín láti ìkànnì Carnival Radio. Olúwadámiláre Badmus lóníròyìn yín. Ààrẹ Bọ́lá Tinubu ti kọ̀wé sílé ìgbìmọ̀ asòfin àgbà ilẹ̀ yìí eléyìí tó fi ń béèrè fún àyẹ̀wò àti ìbuwọ́lù Dókítà Bernard Doro láti ìpínlẹ̀ Plateau gẹ́gẹ́ bí mínísítà fún ọ̀rọ̀ ọmọnìyàn àti àdínkù òṣì. Nínú lẹ́tà ọ̀hún eléyìí tí wọ́n fi ń béèrè fún ìbuwọ́lù náà ní olórí ilé ìgbìmọ̀ asòfin àgbà Godswill Akpabio kà sétí ilé lónìí Ọjọ́rú. Lẹ́yìn èyí ni Akpabio taari ọ̀rọ̀ náà síwájú àwọn ìgbìmọ̀ tọ́rọ̀ kàn láti tẹ̀síwájú lórí ọ̀rọ̀ ọ̀hún tí ó sì paláṣẹ láti jábọ̀ láìpẹ́. Ìfàkalẹ̀ Doro ló tẹ̀lé bí ọ̀jọ̀gbọ́n Godswill Yilwatda tó di ipò náà mú tẹ́lẹ̀ ṣe ti di alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú APC nínú oṣù keje. Agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ Báyọ̀ Ọ̀nànúgà ló ti kọ́ fi ìdí ìfàkalẹ̀ ọ̀hún múlẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun nínú àtẹ̀jáde kan eléyìí tó fi síta pé ìfàkalẹ̀ rẹ̀ ló tẹ̀lé ààyè tó ṣófo nínú ààyè àwọn mínísítà tó ṣí sílẹ̀ nínú ìṣàkóso ìṣèjọba ààrẹ Bọ́lá Tinubu. Ẹ̀wẹ̀, ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin ti pe ìjọba àpapọ̀ láti ṣètò ohun ìrànlọ́wọ́ kíákíá àti àwọn ohun èlò ìwòsàn láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn olùfaragbá níbi ìjàm̀bá ọkọ̀ aképo tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Niger lánàá ọjọ́ Ìṣẹ́gun, eléyìí tó gbẹ̀mí ènìyàn tó tó 30 tí ọ̀pọ̀ àwọn ènìyàn míì tí wọ́n sì fara pa. Èyí ló tẹ̀lé ìgbésẹ̀ àbá kan tí ó ṣe pàtàkì fún gbogbo ènìyàn eléyìí tí aṣòfin Seidu Abdullahi tó ṣojú ẹkùn ìdìbò Bida Katcha ní ìpínlẹ̀ Niger taari síwájú ilé ẹjọ́ taari síwájú ilé níbi ìjókòó ilé tó wáyé. Ìpínlẹ̀ Niger ní àárín gbùngbùn àríwá orílẹ̀-èdè Nàìjíríà ló ti ń dájúkọ àwọn ìṣẹ̀lẹ̀ alágbára ṣáájú. Ní ọjọ́ 18 oṣù kínní ọdún tá a wà yìí ní ọkọ̀ aképo kan tó kó epo tó tó ẹgbẹ̀rún lọ́nà 60 jálá epo bẹntiró eléyìí tó dànù ní ìgòríta Dikko ní ẹ̀bá Suleja tó sì ṣe ikú pa àwọn ènìyàn tó lé ní 100 tí wọ́n ń kórajọ síbẹ̀ síbi ìṣẹ̀lẹ̀ náà láti gbọ́n epo. Ẹ̀wẹ̀, ọ́fíìsì olùsirò àgbà nílẹ̀ yìí ti yí ọ̀rọ̀ kan dànù tó ń sọ nípa pé owó oṣù oṣù kẹwàá pé yóò rí ìdádúró fún àwọn òṣìṣẹ́ ìjọba àpapọ̀ lórí àwọn iṣẹ́ àgbéga tí wọ́n ṣe lórí ètò àlàyé ìlànà ìsan owó náà. Nínú àtẹ̀jáde kan eléyìí tí adarí ìròyìn lọ́fíìsì olùsirò àgbà nílẹ̀ yìí Bawa Mokwa fi léde lónìí Ọjọ́rú, wọ́n jẹ́ kó di mímọ̀ pé ìlànà ìgbéga náà ló wà lára ohun tí wọ́n ń pìyàmọ́ fún ìsọdọ̀kan ìlànà títẹ́lẹ̀ eléyìí tí kò sì ní mú àkùdé kankan bá sísan owó oṣù tá a wà yìí. Kò ní jù báyìí lọ lórí àkójọpọ̀ ìròyìn fún tìrọ̀lẹ́ ti tòní. Ẹ ṣé tẹ́ ń gbọ́ ìkànnì Carnival Radio. Ẹ lè gbọ́ wa lórí ẹ̀rọ ayélujára www.carnivalmedia.ng. Ẹ sì lè download app ìkànnì yìí lórí Google Play Store àti iOS App Store yín. Ẹ ṣé tẹ́ ń gbọ́ wa o. Olúwadámiláre Badmus ló ti ń ròyìn kí ẹ ní àṣálẹ́ léyìí tó dára.